Dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, bàbá.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti dá sọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ mọ́tò tí Kàmọ́ fẹ́ rà fún mi. Gbogbo ẹ̀yin tí ẹ ti dá sí onítọ́rọ́ kọ́bọ̀, Ọlọ́run ò ní gbárí ọwọ́ tí yín náà dànù. Gbogbo ire tọ́lọ́run ti ṣe fún yín pátápátá, ẹ̀ ní fẹ́kún dànù. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ tún sì fẹ́ ṣe náà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Kò ì pé o, ẹ ṣàánú mi o, ẹ jẹ́ kémi náà ò fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ rìn. Gbogbo àwọn tá a ti lò ti lọ sẹ́yìn. Mo padà wá bá ẹ̀yin olólùfẹ́ mi kẹ̀kẹ́, ẹ ṣàánú mi. Àánú Ọlọ́run ò ní fẹ́ yín náà sílẹ̀ o. Ìdùnnú yóò ní wòkun, ìràwọ̀ yín ò ní wòkun, ire ayọ̀ yóò ní dògbò, ẹ̀ ní fọdúnwọ́dún lágbára Èdùmàrè. Èmi Alápinni Òòṣà ni mo wà níwájú yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́ láyé, ẹ dàgbà, ẹ dògbò nínú owó, nínú ọlá. Ẹ ní fàìsàn kẹ́yìn ayé yín o, ẹ ní fẹ́kún kẹ́yìn ayé yín. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Bàbá wa tẹ̀lé ń wò lórí screen yìí ni gbogbo èèyàn mọ̀ sí Alápinni Òòṣà. Ganiu Nafiu gọ́gọ́ lórúkọ bàbá, ṣùgbọ́n gbogbo èèyàn ló sọ wọ́n lálápinni Òòṣà. Orí ìjókòó la ti ṣe live video bàbá lánàá. Lẹ́nìí a fẹ́ ṣe live video lórí ìjókòó, bàbá ní rárá, báwọn fẹ́ dúró ni kẹ́ ẹ lè mọ̀ pé ó ká wọn lára. Owó wa dì báyìí.
1,424,000.
A ti wà ní 1.4 million 24,000. Àti ó ti di èèyàn 1.4 náà lórí live báyìí. A ti wà ní 1.4 million 24,000. A wà ní 1.4 million 24,000, 1.4 million 24,000, 1.4 million 24,000 la wà báyìí. Ó ti di èèyàn 1,006 lórí live báyìí. Ẹ máa bá wa share fídíò yìí, ẹ máa share fídíò yìí, ẹ máa bá wa share fídíò yìí, ẹ máa bá wa share fídíò yìí, ẹ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí, ẹ máa share ẹ, ẹ máa share ẹ, ẹ máa share ẹ. Àwọn tí ò sí online, àwọn tí ò sí online, ẹ máa share ẹ. Àwọn tó bá fẹ́ support, you are free to support Baba with anything. Your 1,000, 2,000, 5,000, 10,000 will go a long way. Kò sí iye tó kéré láti support legend wa. A ní láti dúró bẹ́ẹ̀, kò sí iye tó pọ̀. A ní láti dúró nígbà táwọn bàbá yìí bá ń sọ pé ẹjọ́ àwọn fẹ́ ra mi ṣe àwọn fẹ́ ra mi ẹ̀. Owó ìdùnnú la béèrè. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dùn bàbá yìí náà.
Ọlọ́run á bá mi dùn yín náà nù.
Ẹ jọ̀ọ́, kí bàbá yìí tiẹ̀ gbé mọ́tò.
Ẹ ní fìbànújẹ́ lórí ayé yín o. Àdúrà yín á gbà o. Ajé ò ní filé yín lẹ̀. Ajé kì í folókun lẹ̀ níwájú tí o.
Àmín. Bá wa support bàbá wa o. 5,000 ti wọlé.
Ẹ̀yin náà o.
Bàbá wa jókòó, ẹ jókòó, ẹ jókòó. 5,000 ti wọlé o, 5,000 ti wọlé o. Bàbá wa Alápinni Òòṣà rèé o. Ẹ jẹ́ ká support bàbá wa o. Èló la wà báyìí?
1,429,000.
1.429 la wà báyìí, 1.429, 1.4 million 29,000. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support bàbá, ẹ jẹ́ ká support bàbá.
Àánú la tọrọ wọn ní dáwọ́ àìsàn fún yín.
Àmín, àmín, Àmín.
Wọn ní dáwọ́ ìbànújẹ́ fún yín. Owó ìdùnnú lẹ máa máa gbà.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín. Àwọn legend tàwa rè. Èèyàn 2,500 wà ní orí. Ẹ jọ̀ọ́, ẹ sì máa share, ẹ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí. Èèyàn 2,500, ẹ máa share fídíò yìí. Ọlọ́run máa bùkún yín. God will bless you, God will bless you, God will bless you, God will bless you. Gbogbo ibi tẹ́ ẹ ti mówó, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò rẹ̀.
Àmín o.
Gbogbo ibi tẹ́ ẹ ti mówó, Ọlọ́run á fi púpọ̀ rọ́pò rẹ̀.
Owó ọlá fọ̀pọ̀ rọ́pò fún yín o.
Gbogbo ibi tẹ́ ẹ ti mówó, Ọlọ́run máa fi ọ̀pọ̀ rọ́pò rẹ̀.
Gbogbo yóò ní dòkú lágbára
Àmín. 2,000 ti wọlé, ₦2,000 ti wọlé, 2,000. Kó jẹ́ 1,000 ló ní send ẹ̀ sí bàbá. Let's support Baba's dream of owning a car. Ẹ jọ̀ọ́, èèyàn 2,060 wà online báyìí.
Ẹ ṣeun o.
Èèyàn 2,060 wà online. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support Lálùdé Òòṣà, ẹ bá wa support bàbá mi.
Ẹ jẹ́ ká support bàbá, ẹ jẹ́ ká support dream bàbá láti di onímọ́tò. Èèyàn 2007, bẹ́ẹ̀ ni ẹ lè send ẹ̀. Account number yẹn láti pin ya pin account number bó a tún lè tún drop àti pin account number. Let's support baba's dream to own a car. Ẹ jẹ́ ká support dream bàbá láti di onímọ́tò láyé.
Ẹ ṣeun o.
Mo gbàdúrà ọjọ́ alẹ́ tiwa náà kò ní di rádaràda.
Alẹ́ yóò ní kú, ẹ̀ ní sunkún kẹ́yìn ayé yín.
Àmín o, àmín o, àmín o.
Ẹ̀ ní dààmú kẹ́yìn ayé yín o.
2,000 míì tún ti wọlé, 2,000 míì tún ti wọlé. Àmín, àmín, àmín.
Tó láyé á bá mi lọ́wọ́ fún yín o.
Àmín o, àmín o, àmín o. Ẹ bá wa support bàbá. Ẹ bá wa support bàbá.
Ẹ ṣàánú wa o, Ọlọ́run á ṣàánú yín o.
1,000 míì tún ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́.
₦500 náà tún ti wọlé.
Ẹ ṣeun.
5,000 míì tún ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé o, I appreciate o. Ẹ ṣé gan o.
Dúpẹ́ fún yín o, mo dúpẹ́ fún yín o.
A dúpẹ́ o.
Oní ₦50, oní ₦100, mo dúpẹ́ fún yín. Mo mọ̀ pé tẹ́ ẹ bá ní jù bẹ́ẹ̀ lọ, ẹ máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
God bless.
Ọlọ́run á wá wọ láì tẹ́ ẹ ṣe yìí, á bá mi fi ọ̀pọ̀ rọ́pò fún yín.
Àmín, àmín, àmín. 1,000 míì tún ti wọlé.
Wọn ò ní dáwọ́ ìbànújẹ́ fún yín, owó ayọ̀ náà máa máa fún yín.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin aláàánú mi pátá, orí yín ò ní gbẹ́bọ, àyà yín ò ní gbé dìdì.
Àmín.
Owó ọ̀run á pẹ́yìn dà, ayé ló máa máa bá yín ṣe.
Àmín. Àmín o, àmín o.
Ẹ ṣeun gan.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ ra bàbá. 20,000 náà tún ti wọlé.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé gan o. Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ààbò Ọlọ́run á dájú lórí yín.
Bá mi gbómi yẹn fún bàbá. Bàbá, ẹ mú mi. Ẹ pẹ̀lẹ́ sà.
Ọlọ́run á bá mi ṣe gbogbo iṣẹ́ tí yín náà láṣẹ pé kò ní ṣe lábọ̀.
Àmín.
Ire ayọ̀ yín ò ní gbòkú.
Àmín.
Ọmọ aráyé ò ní fi ire ayọ̀ tí yín náà ṣàpínlẹ̀.
Àmín. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ọ̀gbàgbà ò ní gbárí ọwọ́ yín dànù.
Àmín.
Ọkọ̀ mò ń fẹ́ o, kí n yé gán bọ́ọ̀sì kiri mọ́. Ọ̀kadà ti ṣòro gùn. Àti nírí kì í ṣe páàní mọ́. Ló yọ́ lọ́hùn.
2,000 tún ti wọlé. 1,000 náà wọlé. Èèyàn 3,000 ti wà lórí live yìí. Tí gbogbo àwa 3,000 yìí tá a bá dá 2,000, 6 million nìyẹn. Tí gbogbo èèyàn 3,000 tó bá dá 2,000, ₦6 million nìyẹn. Bàbá, 6 million sí bàbá ò ní kú mọ́.
Ọlọ́run á fún gbogbo yín náà ṣe o. Ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o.
Àmì 2,000 míì tún ti wọlé. Kí la wà báyẹn, dákun?
Ti wà ní 1,469,000.
A ti wà ní 1.469, 1.469. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan o.
Ẹ ṣé, adúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́ o. Ẹ ṣé o. Èèyàn 3,001 ló wà lórí live yìí. Téèyàn 3,001 bá dá 2,000, 5,000 ti wọlé o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́ o.
Èló ló jẹ́ báyẹn? 1.1.74, so 1.474.
Ẹ ṣeun, a dúpẹ́ o.
Wọ́n ní Akapa command area nílé bàbá wa. Àwọn èèyàn inú rẹ̀ kì í yẹn. ₦500 wọlé, ₦200 náà wọlé.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dá sọ́rọ̀ yín.
Ẹ jọ̀ọ́, ẹ máa wo fígọ̀ yẹn rà.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Èló ló jẹ́? Ìwọ náà máa bá mi calculate kẹ́yìn méjì máa ṣe kóríákórè. 1.475, 1.475. Kó kọ yẹn ká máa di ẹni wọn tó bá ti wọlé mọ́.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Òòṣà.
Ó.
Òòṣà.
Ó.
Ẹ wá pọ̀fọ̀ fáwọn èèyàn yìí. ₦200 míì tún ti wọlé.
Ah,
₦200, 200, 1,000 ti wọlé o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́. Wọ́n á pínre tiyín náà wá bá yín.
Àmín.
Àwọn tó láyé á gbére tèyín náà wá bá yín. Ifá kan ní pínpín ni mo pín, ẹ̀là ni mo bù yági kàkà. Ǹjẹ́ mo jílé ní mo fi gbá idẹ, mo fi rẹrù wọ̀lú àjíjẹyọ̀ oògùn.
5,000 míì ti wọlé.
Ǹjẹ́ mo pín tapá fún apá, mo pín titan fún tan, mo ti pín fáwọn tẹ̀tẹ̀ kúrò àwọn wọn lótùú Ifẹ̀. Igi gbọ́ wọn sunkún oje, ọ̀tá gbọ́ wọn yagi sálẹ̀ odò. Agbọ̀ngbọ́n wọn ò lè pọ́nmi gòkè odò. Adífá fún wọn lóde ọ̀wọ́nrán, abù fáwọn ọmọ èèyàn, ajígbégi wọ̀ bẹ́ẹ̀ wù. Igbó òní kéré kó má ní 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 àjò níjì kí tí kò ti tò mámà. Ẹni la ṣe gbére ìràwọ̀n kì í dímọ̀ kọ̀ǹkọ̀, oyin wọn ò gbọ́dọ̀ tagbá wèrè.
Princess Fèyíkẹ́mi kí yín o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Princess ọmọ Orlando ni wọ́n.
Ah, Princess Fèyíkẹ́mi.
Àwọn náà wọ́n fún yín lówó lánàá tẹ́ bá rántí.
Ẹ ṣeun àná, ẹ ṣe gan, mo dúpẹ́ o. Ọlọ́run á fi ọ̀run kẹ́ bàbá wa Orlando, Orlando Ọ̀wọ̀. Bàbá nìyẹn, ọ̀run rè o. Wọ́n ní wo ẹni bá mọ́tò wa náà, ẹ̀ máa lọ́ọ̀kù mọ́tò wa, wọ́n gbé síta. Ẹ ṣe gan, mo dúpẹ́ o.
Ẹ ṣeun.
Àánú Ọlọ́run ní fi í lẹ̀ o.
Àmín o.
Àdúrà yẹn á gbà. Òkè là á gbóhùn agbe, òkè là á gbóhùn àlùkò, òkè òkè ni ọlá yín máa máa lọ o. Ìjì kì í jà kó gbé odó, ìjà yóò ní gbé yín lọ.
Àmín.
Ẹ̀fúùfù kì í fẹ́ kó gbé ìyá ọ lọ, ẹ̀fúùfù ayé ò ní kọlù yín.
10,000 ti wọlé.
Máa gbẹ̀yìn, máa gbẹ̀yìn làgbà lédì dún ẹgbẹ̀yìn ọ̀tá yín.
1,000 ti wọlé.
Ẹ̀dẹ̀ ní rẹ́yìn Òṣùgbó, ẹ̀yin lẹ máa rẹ́yìn àwọn ọ̀tá yín o.
Àmín. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan, mo dúpẹ́.
Princess, kò sí wàhálà, máa fún yín, kò sí wàhálà.
Ẹ ṣeun o.
4,000 ti wọlé o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
2,000 mi. Ẹ wọ́n ní kí fún yín nọ́mbà wọn, nọ́mbà yín. 2,000 mi, ₦500 mi.
Ẹ ṣeun gan.
₦500 mi.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àyè ọpẹ́ ayọ̀ fẹ́yìn náà o. Ẹni dúpẹ́ túláàsì.
Àmín o.
Wọn ní dáwọ́ àárẹ̀ fún yín.
₦700 wọlé.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́.
2,000, 1.5 gègé, 2,000.
Ẹ ṣeun o, ẹ ṣé, mo dúpẹ́ o.
5,000.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Àwọn tó láyá máa yọ́nú sí yín o.
Àmín o.
Àwọn àgbàlagbà yọ́nú sí yín.
Àmín.
Ẹ̀yọ́nú ayé lẹ máa máa bá pàdé.
Àmín, àmín.
Wọn ò ní dáwọ́ àìsàn fún yín.
Àmín.
Ẹ ní dùbúlẹ̀ ààrẹ. Ìrìn ajé yóò ní dòbú. Mo appreciate gbogbo yín gan o. Alẹ́ yín ò ní burú fún yín o. Ẹ ní fàìsàn kẹ́yìn ayé yín o.
Àmín.
Àárọ̀ àtọ̀sán yín náà ò ní pa yín lẹ́kún.
One point kí la wà? 1.5 thousand, 7,000, 15 wọlé. Ẹ ó yá, 15 wọlé.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Àti pin account number bá tún lè bá yín drop ẹ̀, òun náà lẹ́yìn lójú screen yẹn tá à ń tún drop yẹn. Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ ṣeun o.
Ọlọ́run á ṣe.
Ẹ ṣé o, ẹ ṣàánú mi o.
Ọlọ́run á ṣe. Ọlọ́run á ṣe. Ẹ ní gọ̀kadà mọ́. Ẹ jẹ́ ń sanwó fún yín kẹ́ gbé mi lọ bí báyìí ò ní ṣẹlẹ̀ sí yín mọ́.
Àmín o, àmín o.
Mọ́tò ara yín lẹ́mọ̀ gbé káàkiri.
Gbogbo eré tọ́lọ́ ṣe fẹ́yìn náà, ààrẹ ò ní gbà dànù lọ́wọ́ yín.
Àmín.
Ẹ ní fẹ́kún dànù o.
Àmín.
One five tún ti wọlé.
Ẹ ṣeun gan o, ẹ ṣeun gan o. Ọlọ́run bá mi fi ọ̀pọ̀ rọ́pò fún yín.
Àmín, àmín.
Àpò ṣẹ́ṣẹ́ fún kì í gbẹ́.
5,000 tún ti wọlé.
Ẹ ṣeun, àpò yín ò ní gbẹ fún ajé o.
Àmín.
Ilé yín ò ní gbẹ fájé o.
Àmín.
Ọ̀dẹ yín ò ní gbẹ fájé o.
Àmín.
Gbogbo ń tẹ́ fi ìdùnnú kójọ, ẹ ní fi àárẹ̀ kó dànù.
Àmín o.
Ẹ ní fẹ́ kó dànù.
Àmín.
Ẹ ní dààmú lórí ọmọ, lórí ọkọ, lórí aya.
Àmín.
Igbe ńláńlá báyìí ni màálù gbé, ajé ńláńlá ló máa wọlé tọ̀ yín wá.
Àmín, àmín, àmín.
Gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí nígbà àgbààgbà. Ajé ńlá wọlé wá báyìí o.
Àmín.
Bí ẹ ṣe ń ṣàánú mi, ẹ àánú Ọlọ́run ò ní fẹ́ iná sílẹ̀.
Àmín, àmín.
Ẹni tí ò tí ì ní á nínú yín.
Àmín.
Ilé àkọ́gbé fún yín, ilé àkọ́rìn.
Àmín.
Ẹ ṣeun gan o.
1,000.
Àánú Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín, àmín.
Ẹ ra mọ́tò fún mi o. Ẹ ní ṣubú dànù.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ti dá sọ̀rọ̀ mi, àwọn tó láyé á bá mi dá sọ̀rọ̀ yín o.
Àmín, àmín.
Ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Bàbá yìí kọ́ máa ń get drink. Omi ti dá. 2,000 tún ti wọlé o.
Ẹ ṣeun, adúpẹ́ o.
1,000 náà ti wọlé o. Orí kí la wà báyìí? 1.519.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Ìyá yóò ní gbé yín lọ.
Àmín.
Ìdè kì í jà kó gbódó. Ẹ̀fúùfù kì í fẹ́ kó gbé ìyá ọ lọ. Wọn ò ní gbé ajé yín dànù.
Àmín. Òòṣà Ọlọ́run ó mú wọlé, àṣẹ ó máa ṣẹlẹ̀.
Àṣẹ o.
Ó máa ṣẹlẹ̀. Fún ẹ̀yin Àmín.
Ajé á bá yín gbé.
Fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń join wa, bàbá Alápinni Òòṣà rèé, the legendary Alápinni Òòṣà. Bàbá tá a ti ń wò láti kékeré, 2,000 tó ti wọlé, tá a ti ń wò láti kékeré, tó dẹ̀ jẹ́ pé àwọn náà entertain gbogbo wa. Ó ṣe wá dé tí bàbá wa ní mọ́tò, 5,000 tó ti wọlé.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Tàwa fi wá wò pé òkè káwa dìde ká ṣe fundraising fún bàbá. Àbáyé kí bàbá náà gun mọ́tò. A ṣe Lálùdé di onímọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ẹja ṣe fún bàbá náà.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Ọlọ́run ló ṣeun, Ọlọ́run ló ṣeun, Ọlọ́run ló ṣeun. Ọlọ́run ní fi yín sílẹ̀ bàbá.
Àmín Ọlọ́run.
Ọlọ́run máa dúró tì yín. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé máa yọrí sí rere.
Ọlọ́run.
Mọ́tò yìí náà yóò ṣe é ṣe. Aláàánú tó jẹ́ gbogbo aláàánú lọ́lọ́run ó gbé dìde. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń dá sí ti bàbá náà, Ọlọ́run ó gbà aláàánú dìde sẹ́yìn náà.
Bẹ́ẹ̀ni, aláàánú ọkùnrin, aláàánú obìnrin, aláàánú ọmọdé, aláàánú àgbà kò ní wọ́n gbogbo yín o.
Àmín, àmín.
Ẹni sunkún alẹ́, ẹni dààmú lórí ọmọ, ẹni dààmú lórí ara yín, ẹni dààmú lórí ìyàwó, ẹni dààmú lórí ọkọ o.
Àmín. Àmín.
Ògo tuntun, ọlà tuntun á wọlé wá bá yín. Ọdún tó ń lọ sópin yìí, ẹ ò ní bá ọdún parẹ́ o.
Àmín.
Hello. Hello, sir. Ẹ ra sá o. Hello, sir. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ sir. Àmì Ọlọ́run.
3,000 tún ti wọlé o.
Bẹ́ẹ̀ni. Ó dáa. Àmọ́ a máa retí ìpè yín, ẹ ṣeun.
Ọ̀dà.
Ẹ ṣe.
Kí ló wí?
Àwọn ò pè kàmú.
Ok.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ̀jẹ̀ ara yín, omi ara yín, iṣan ara yín, ayé ò ní fi dà yín láàmú. Wọn ò ní dáwó bànújẹ́ fún yín, wọn ò ní dáwó ẹkún fún yín.
2,000 tún ti wọlé.
Lórí ọmọ, lórí ara yín, lórí ìyàwó, lórí ọkọ, wọn ò ní dáwó bànújẹ́ fún yín o. Ẹ̀mí yín á gùn, kò ní gùngùn ìyà.
Àmín.
Ìbànújẹ́ ò ní kẹ́yìn ayé yín.
Àmín.
Àwọn tó láyé á bá mi síjú àánú wẹ̀yìn náà o.
Àmín. Kí la wà?
Ẹ̀rọ orí gbà, ẹ̀rọ àánú gbà.
1.744.
Nọ́mbà 23458556. Sálọ, ẹgbẹ́ fóònù tó yẹ ká máa lù ẹ sálọ eréke.
Erékeré àwọn yẹn ti bèrè ẹ wá kí wá wá.
Láéláé, kì í sẹ́gbẹ́ mi ló máa dúró sí mọ́. Ẹ wo ẹ tẹ́ ń béèrè erékeré, ó fẹ́ jí mi lówó, mo ti fọlọ́pàá gbé e. Ẹ lọ pàdé ẹ̀ ní Yàgànkú.
Orí káwọn à orí káwọn support bàbá.
Ẹ sọpọ́tì bàbá ẹ jọ.
Wèrè ti ṣe wá ń wò bí ẹlù. Nígbà tá a jọ débi tá a ti jẹun tí wọ́n wá lọ jẹun lẹ́yìn. Torí pọ́rọ̀ bàbá ká wa lára.
Mo lọ ronú bówó sì di owó bàbá sì di.
5,000 tó ti wọlé o, 1,500 kan náà ti wọlé o.
Ẹ jọ, ẹ sọpọ́tì bàbá, ẹ jẹ́.
Wàá dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá. Dúró sẹ́gbẹ̀ẹ́ bàbá.
Hello. Hello.
Ìyá. Ìyá, sọ fáwọn èèyàn mi.
Ẹyẹ yẹn jẹ ṣàánú wa.
Èyí ní sọ̀kẹ́ ẹni tẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ṣàánú wa, ẹ jẹ́ kí bàbá Brand new car lórí bàbá fẹ́ rà.
2,000 tó ti wọlé o.
A dẹ̀ ti ń tẹ owó yẹn, ó dẹ̀ ti ń pé lọ díẹ̀ díẹ̀.
Ó ti promise mi pé òun ò ní jí eléyìí gbé.
Sí ti sọ bẹ́ẹ̀.
Mo gbé o. Ẹ dákun, ẹ bá mi bẹ̀ ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wọ̀ yẹn pé ká mọ̀ bó ká mọ̀ bó Wọ́n ní 2,000 míì ti wọlé.
2,000 tó ti wọlé o.
Ẹ ṣeun.
Nọ́mbà wo là ń pè sí ní bàbá?
080 23 45 8556.
080 23 45 8556. Nọ́mbà tí ẹ máa pe bàbá alápèlè sí, ẹ máa bá wa sọ̀rọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pààmù sórí bàbá.
Oníyanu.
Ẹ ṣe.
Sí àṣerékeré fine. Ọ̀hún sí ilé.
Àwọn tí kó erékeré jẹ.
Ilé bàbá kọ́ la wa o.
Ilé mi kọ́ o, mo ìparí ilé o. Hello. Ẹ ra sà. Àmì Ọlọ́run. Àmì yára bì. Wọ́n láwọn náà sẹ́ndì èló lẹ́pẹ́ sà. Ọlọ́run á bá mi fi ìlọ́po rọ́pò fún yín.
Àmín.
Ìlú Ẹdẹ, Ẹdẹ ò ní dàrú, wọn ò ní jí yín gbé o. Ìjì ayé ò ní gbé yín lọ. Àmì àṣẹ bàbá, ẹ ṣé gan. Ó dà àwọn láwọn àṣẹ nìyẹn tán lágbára yẹn lálẹ́. Ẹni tó bá nífẹ̀ẹ́ ni kò sí tí ò lè fún yàn. Ní tí àwọn náà ní nìyẹn. Wọ́n fi ràn mí lọ, Ọlọ́run bá mi ràn yín lọ́wọ́ o.
₦200.
Ẹni tó fún mi ní ₦200 yẹn, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run á ṣe ẹlẹ́ni tó ń fún yàn ní 2 million.
Àmín, àmín.
Ọlọ́run á bá mi bùkún àpò ẹ.
Àmín.
Ìwọ náà ò ní táwọ́ náà, ajé ò ní wọ́n ẹ.
Àmín.
Ṣe gan, mo dúpẹ́.
Adìẹ.
Adẹ owó bàbá ni adìẹ.
Ẹni jẹun.
Ẹ ṣe gan, mo dúpẹ́ o.
3,000.
Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ajé mo pè, ajé á wá bá yín gbé.
Àṣẹ.
Ajé á fi lé yín ṣèbùgbé.
Àṣẹ.
Hello. Ẹ rà sà. Ẹ sà. Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run àtiwọ́ náà. Àmì àti ẹ̀yin náà ń.
Dàmú. Ìyá kó lọ.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi pèsè owó fún ẹ.
Bàbá wa nínú.
Ajé á wá ẹ rí.
Nẹ́ẹ̀tì mo ní.
Wọ́n wá ta.
Àmì àṣẹ. Àṣẹ, àṣẹ. Ooo, ẹ ṣé ẹ̀yin olólùfẹ́, ọlábàmí nífẹ̀ẹ́ yín náà. Ní wọ́n máa tẹ̀ ó máa gbé.
Àmín. 1,000.
Ṣé gan, mo appreciate yín o.
Wọ́n pa.
Àtẹ̀yìntẹ́ ń fàdúrà ránṣẹ́ sí mi, àtẹ̀yìntẹ́ ń rówó fi ṣọwọ́.
Àánú Ọlọ́run ní fi gbogbo yín lẹ́ o. Ire gbogbo awọ́ yín náà rí.
Àṣẹ.
Ire tolókun, ire tọlọ́sà, ẹ ò ní kí ajé kó àtijọ́ o.
Àṣẹ.
08023458556.
Ó ti tán náírà tó ti ṣe.
Ẹ ṣé gan o.
Ó ti máa kó àná wà ní.
Tó bá ti di 4 àbáyọ. Àwọn lọ ṣe TikTok yẹn báyìí.
Fún mi lẹ́sìn máa ṣáàjì jẹ, mo ṣáàjì ẹ̀ ní.
Ẹ ṣeun gan o.
Ẹ máa tún nọ́mbà yẹn pè, nọ́mbà ni wọ́n pè.
080
08023 45
45 8556.
8556. ₦200 míì tún ti wọlé.
Ẹ ṣeun. Hello sir. Àwa ni ẹ.
Kí wàá lẹ bàbá? Ọmọ 750.
Àmì Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
₦200 míì.
Àmì Ọlọ́run.
2,000 kan.
Ẹ ṣé gan.
2,002 ráyìn.
Àmì Ọlọ́run. Mo erékéré wọn ní kí yín kà mọ́ wọn ní kí yín.
Ẹ yà sá o.
Àmì o. Ẹ ṣé gan. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ọlọ́run bá mi Tiyín náà o.
5,000 wọlé. 11,000 wọlé. 11,039 but 11,000 báyìí.
Ẹ ṣeun o. Hello sir. Ó dáa, ẹ ṣé gan. Ọlọ́run bá mi bùkún yín o.
1,000.
Láti Ẹdẹ. Ẹ ó ti wọlé sà, ẹ ṣeun. Ẹ ṣeun gan. Ọlọ́run bá mi fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ ní dààmú.
Wọ́n tún ní ká mọ̀ dàgbà àwọn owó 200 ní ọmọ kí ló dé à ńgbẹ́ níná fi ránṣẹ́ sí bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú mi pátá, mi ò yẹ ẹnìkan kan kù, Ọlọ́run bá mi ṣàánú yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàdúrà fún mi náà, àdúrà ńlá, àdúrà dùnú a máa mọ́ yín o.
Àmín, 2,000.
Ẹ ò ní ṣubú láéláé.
10,000.
Ẹ ṣé gan o.
Ẹ àtọ́ní náírà.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Hello. Ẹ ra mà. Èmi ní ma. Máa.
Kí ló àwọn báyìí?
Kúlódò ọmọ akúlómi lé ẹgbẹ̀lẹ́ mà. Yes.
1.790, ₦500, ₦500, 500 mọ́.
Àti bóyí. Èjìgbò Èkó. Ẹ ṣeun gan láti Èjìgbò, wọn láwọn sẹ́ndí 5,000 sí mi.
Ok.
Àánú Ọlọ́run ní fẹ́ iná sílẹ̀. Àdúrà yá gbà. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
1,000 again.
Àmì Ọlọ́run.
₦200 again.
Àtẹ̀yìn náà.
1,000 kan, 200 kan, ₦200 kan.
Ẹ ṣeun. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣeun máa. Kàmọ́ wọn ní kí n kí ẹ o.
Ah.
Ṣé gan o.
Ẹ á máa o, ẹ á máa.
Wọn lọ́lọ́run á dúró tì wọ́n náà.
Àmín o, àmín o, mọ́mì.
Ọlọ́run á máa pa àlọ́ àti àbọ̀ ẹ mọ́. Ẹ ṣé gan.
Àmín. Àmín, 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 àmín.
Ẹ ṣeun. Nọ́mbà tí a lè fi àmì Ọlọ́run. Sallallahu alaihi wasallam. Àmín ya Rabbi. Àmín.
Kí làwọn báyìí? Kí làwọn?
Sallallahu alaihi wasallam. Àmín ya Rabbi. Àmín ya Allah. Ẹ.
Ṣé gan, mo dúpẹ́. Ọlọ́run bá mi fọpọ̀ rọ́pò fún yín.
Èló máa bá send?
1,000.
Ok, ẹ ṣé gan-an.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ̀yin náà máa dàgbà, ẹ máa dúpẹ́, ẹ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o. Ògbólógbò erin ní jí ní fẹyín lẹ́yìn kékeré, ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹ̀fọ̀n ní jí ní fìwò rẹ̀ fọn fèrè.
3,000.
Ògbólógbò ràwọ̀ ní jí ní fojú kosùn lálẹ́ òde ọ̀run. Akéré abẹ lórúkọ tá a pè kú, awẹ̀ mámú kankan orúkọ tá a parun, abọ́lẹ̀ májísà orúkọ tá a pàṣà sí. Ẹ ti mọ orúkọ ikú, ikú òjijì ò ní pa yín.
Àmín.
Àrùn ò ní gbé yín dè.
Àmín.
Stroke, rọpárọsẹ̀, ayé ò ní rán sí yín.
Àmín.
Ọba ló ayé ló ń jẹ́ bẹ́ẹ̀. Hello. Ẹ̀rá sà.
5,000, 3,000.
Hello sà. Sà.
5,000 àti 3,000.
Account number.
0.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Bàbá mi, ẹ dágbére fún wọn, fóònù ti fẹ́ kú.
Wọn ò ní fi kú ta yín lọ́rẹ.
Àmín.
Wọn ò ní fi àrùn ta yín lọ́rẹ.
Àmín.
Ìlọ́po ìlọ́po ajé lolódùmarè máa fi ta yín lọ́rẹ.
Àmín, àmín. Àmín.
Ẹ rí mi lẹ́nu, ojú tẹ́ fi rí mi ò ní fọ́ o.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nawọ́ sí mi àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ nawọ́, mo gbà á ládùúrà pé ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀.
Àmín, àmín.
Ọdún tó ń lọ sópin yìí, ẹ ò ní pin mọ́dún náà o.
Àmín.
Ẹ dàgbà, ẹ dògbò.
Àmín.
Akúrí má fa lórúkọ àgbékú, abòjòjò ta kókó orúkọ àparùn. Ikú tẹ́ ẹ bá kú, àwọn ọ̀tá yín àgbà kú. Àrùn tẹ́ ẹ bá rùn, àwọn ọ̀tá yín àgbárùn. Ikú yín á dínkù ọ̀tá.
Àmín.
Àrùn yín á dàrún òdì.
Àmín.
Kékeré ẹlẹ́yẹ lọ́fẹ̀mí wọn kò só ìbẹ̀bẹ̀ yẹríyẹrí kì í jẹ́ kọ́mọdé roko òde àpá dífá fún Ọ̀rúnmìlà nígbà táwọn ẹlẹ́yẹ ń bàjá. Ó ní kékeré ẹlẹ́yẹ, àgbẹ̀lẹ́yẹ, gòkè wá, ẹ̀ wá sí mi. Ilẹ̀ òní lè kí tẹ̀tẹ̀rẹ̀ kó má tẹ̀bẹ̀.
1,000. 1,000.
Òun má pa tẹ̀tẹ̀rẹ̀ kún mójú òkí ní tọ́ ìgbín ṣe yọ̀bọ̀ ní tọ́ ìgbín yọ̀. Ẹ̀ yọ̀bọ̀ lọ́wọ́ ikú o.
Àmín.
Ẹ̀ yọ̀bọ̀ lọ́wọ́ àrùn.
Àṣẹ.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Wàlá aláhàúlà wàlá quwwata ìlà bìlà ìlà Jésù.
Wàlá Jésù.
Jésù Kristi.
Olúwa wa, àmín.
Eriwo ya.
Àyàgbó, àyàtọ̀,
àyàjẹ, àyàmú. Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ta mí lọ́rẹ. Ẹ má ìdáwọ́ àánú gbogbo ìgbé o.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.